Gbogbo lóyè lóyè tí ń bẹ níbí. Mo kí gbogbo pèdèpèdè títí pèdè kí n tó máa pèdè. Gbogbo yín pátá mo kí o. Ìbà fákọ́dá ayé o, abáṣẹ̀dá ọ̀run mọ̀rímọ̀rí àlámọ̀ tó mọ̀yán. Ìbà lọ́wọ́ lọ́ba lọ́ba, lóyè lóyè. Ìbà lọ́wọ́ ẹ̀yin ìyá mi Àbẹ̀jẹ́ Olótú Ifẹ̀.
Ìbà ṣẹ.
Àjẹkánlé fún gbogbo yín pátá mo kí o. Torí Ifákọ́ládé la ṣe wà ní ibi o.
Ìbà ṣẹ.
Àràbà sọ̀rọ̀ fún o. Mo forí balẹ̀ forí adé o. Mo ní o má ṣe bínú pé mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ. Lórúkọ là pé ládé ládé. Lórúkọ là pé lóye lóye o. Ọmọ ẹgbẹ́ wọn Lisa bí ọmọ ògbón pàkàlà. Mo ní o dákun máa gbọ́ ohùn ẹnu mi. Àràbà sọ̀rọ̀ bí o. Mo ní o máa jẹ́ mi ní o tèmi. Mo ní o má ṣe bẹ̀rù rárá torí ọmọ ní perí bàbá. Ọmọ ẹ̀gbẹ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọ́tì ọmọ àtibá. Àpẹ́kọ̀lówó gbowó. Àpẹ́kọ̀ níwọ̀fọ̀ fíwọ̀fà sílẹ̀ o. Ẹ̀gbẹ́ alágéjọ bí o. Mo ní o dákun o súnmọ́ mi níbi o máa gbóhùn ẹnu mi. Ìlàdó ìlàdó ọmọ sùn bọ̀rọ̀ o, ọmọ ogun tí ń jẹ́ mọ́kì. Ẹ̀yin lọ́mọ rúbọ kọ̀rọ̀ òkòdó, ọmọ rú ọ̀gọ́dọ̀ fọ̀rọ̀. Ọmọ abẹ́jà gbọ́rọ̀gbọ́ níbú omi. Òtòsí ènìyàn ní kúkú sọ pé kò sígi ní ìlàdó. Bí ó sígi ní ìlàdó, kí náà máa fi yẹn já? Igi ń bẹ ní ìlàdó, igi oyè ló wà. Ẹ̀gbọ́n ọmọ alágéjọ bí ó. Ẹ̀gbọ́n ọmọ alágéjọ bí ó. Ẹ̀gbọ́n ọmọ Lisa bí ọmọ ògbóngbò àkàlà. Ọmọ eríjogún ọlá. Ọmọ eríjogún ọlá. Ọmọ eríjogún ọlá ni wọ́n poríkì àwọn bàbá rẹ̀ gangan. Ìlàdó ọmọ sùn bọ̀rọ̀ o, ọmọ ògbó sí jẹ́ mọ́kí. Ẹ̀yin lọ́mọ rúbọ kọ̀rọ̀ òkúdé, ọmọ afárúrọ̀ ọ̀gọ̀dọ̀ fọ̀rọ̀. Ọmọ abẹ́jà gbọ́rọ̀gbọ́ nípò omi. Òtòsí ènìyàn ní sọ pé kò sígi ní ìlàdó. Bí ó sígi ní ìlàdó, kí lè máa fi yẹn já? Igi mẹ́ ní ìlàdó, igi oyè ló wà. Ẹ̀yin lọ́mọ láyà ní rẹ̀gbàrẹ̀gbà. Ọmọ láyà ní rẹ̀wẹ̀rẹ̀wẹ̀. Àbáyé tó wà láwọn ìkan pọ́n ìkan òkan lágídí lọ́mọ erin ìjó tó tó ọmọba tó tó ọmọba tó tó ọmọba tó tó ọmọba kábíyèsí o. Ẹ̀yin lọ́mọ gbọ́ ṣẹ̀ṣẹ̀ ìfáyàlé ọmọ ẹgbẹ́ ìkúlẹ̀ mọ̀ yóò dùn tó ni wọ́n forí kà wọ́n bàbá rẹ̀ gangan. Ìfásọ́lọ́ àràbà sọ̀rọ̀ fún ọ̀sẹ̀ ẹbí wọn ní pé òun mo wá ní òsì joyè yìí ná oúnjẹ tẹ̀mí lágbára Ọlọ́run ọba ìkònà oníkòníkò ìkònà. Ọmọ ọlọ́yọ̀ oníjàlè kan pé ìwọ ni ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa lẹ́yìn Ọlọ́run bọ̀ wá níjọ́ pa ọ́.